Erin ṣubú lulẹ̀, kò lè dìde mọ́ o. Hey! Ikú pabiri abiri kú o, ikú pabìrì abìrì rọ̀run o. Ìròyìn tó ń tẹ̀ wá lọ́wọ́ báyìí ló ní yàjóyàjó. Ó mọ̀ lámọ̀ tí gbọ́ wípé gómìnà ìpínlẹ̀ Ondo, ìyẹn gómìnà arákùnrin Akérèdọ́lù Rotimi, ó mọ̀ lámọ̀ tí gbọ́ bó ti jáde láyé o. Hey! Ó lágbára o, ilẹ̀ ń jẹ́ èèyàn, ó ti yá tán náà nù. Ìròyìn tó ń jáde tó ń tẹ̀ wá lọ́wọ́, kódà ó ti gba gbogbo ògbóró kan ìpínlẹ̀ Ondo pa lọ́lọ́, gbogbo ẹ̀ kan gógó, látàrí wípé wọ́n ní gómìnà ìpínlẹ̀ Ondo, arákùnrin Rotimi Akérèdọ́lù SAN, ó ti jáde láyé o. Bẹ́ẹ̀ bá gbàgbé, ó ti tó bí ijọ́ 3 tí gómìnà ìpínlẹ̀ Ondo tó ti wà lórí ìdùbúlẹ̀ àìsàn. Kódà bẹ́ẹ̀ bá gbàgbé, nínú oṣù kẹsàn-án ní gómìnà Akérèdọ́lù ló padà sórílẹ̀-èdè Nàìjíríà o, látorílẹ̀-èdè Germany, níbi tó ti lọ gba ètò ìlera tó péye o. Ṣùgbọ́n láti ìgbà náà ni gómìnà ti wà nílùú Ìbàdàn, ìyẹn nípínlẹ̀ Ọ̀yọ́, tó sì fa oríṣiríṣi ariwo táwọn èèyàn ń pa wípé àà, so possible kí gómìnà ó mọ̀ dúró nípínlẹ̀ rẹ̀, kó máa darí ìpínlẹ̀ rẹ̀ láti ìpínlẹ̀ mìíràn? Ẹ o, bẹ́ẹ̀ bá wá gbàgbé, ìdí gan rèé tí ẹni tó jẹ́ pírẹsidẹ́ǹtì, ìyẹn ààrẹ Tinubu, tó fi dá sí o wípé kí gómìnà Akérèdọ́lù kó yọ̀ǹda ìjọba fún ẹni tó jẹ́ igbákejì ẹ̀, Ayédatiwa, kó máa tukọ̀ ìlú. Tó sì jẹ́ wípé látìgbà náà ni ẹni tó jẹ́ igbákejì Ayédatiwa ló ti ń tukọ̀ ìpínlẹ̀ Ondo. Lẹ́yìn ìgbà náà gangan l'Akérèdọ́lù ló tún kọ̀wé o sílé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Ondo wípé òun tún fẹ́ lọ o láti lọ gba ètò ìlera tó péye o. Látìgbà náà ni gómìnà ló ti wà o. Alámì kan tó sọ wá, ìyẹn sọ fún wa o wípé ìpínlẹ̀ Èkó ni gómìnà Akérèdọ́lù wà o, tí wọ́n ti ń tọ́jú rẹ̀. Bẹ́ẹ̀ bá gbàgbé, oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ ló ti ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà tó ti di wípé ara gómìnà wọn ò yá. Kí wá ló ṣẹlẹ̀ gangan? Gómìnà Akérèdọ́lù ni wọ́n ló ní àìsàn kan tí wọ́n pè ní leukemia. Àìsàn ọ̀hún òun ni wọ́n pè ní àìsàn jẹjẹrẹ inú ẹ̀jẹ̀ òun ni wọ́n pè o. Wọ́n ti gbé gómìnà sọ́tún, wọ́n gbé sósì. Kódà kó tó wá di pé gómìnà ó jẹ́ pé Ọlọ́run o, wọ́n ní àwọn dókítà tí ń bẹ ní State House páwọn gangan ló manage gómìnà Akérèdọ́lù kó tó di pé ó jáde láyé o. Ẹ bá dẹ̀pínlẹ̀ Ondo báyìí, gbogbo ẹ̀ kan ní gógó, ẹ gbogbo ẹ̀ kan ilé ìjọba, gbogbo ẹ̀ kan gógó, hey, látàrí gómìnà ìpínlẹ̀ Ondo tó jáde láyé o. Gómìnà ọ̀hún ti wà lórí ìdùbúlẹ̀ àìsàn ó tójọ́ 3, ṣùgbọ́n gómìnà ọ̀hún gbìyànjú títì, ó du ẹ̀mí ara ẹ̀ ẹ o. Wọ́n gbàtọ́jú, ó lọ sọ́tún, ó lọ sókè, ó lọ sódò, ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́ yìí ńkọ́, ọlọ́jọ́ dé. Gómìnà ìpínlẹ̀ Ondo, arákùnrin Rotimi Akérèdọ́lù, ó ti jáde láyé o. Bí ṣe ń tẹ̀ wá lọ́wọ́ rèé o. Ẹ kọ́lọ́n kó ṣe kí ni, kó dáàbò bo ẹbí àtàwọn ọmọ ẹbí ará tó fi ilẹ̀ o. Ẹ o, chapter kan tó ti padé nu. Bó ṣe rí nìyẹn, gbogbo wa là á lọ láyé, kò ní sẹ́ni tí ó ju sáyé. Ọjọ́ tóníkálukú ló kàn yàtọ̀ síra wọn. Mo wá gbàládùá wípé gbogbo wa a ní kánjú kú o láṣẹ Èdùmàrè. Gómìnà Akérèdọ́lù ló jẹ́ ọmọ ọdún 67, ìyẹn 67 years ní gómìnà Akérèdọ́lù kó tó di pé ó jáde láyé. Mo kàn ní kí mélèé wá fẹ́yìn èèyàn wa ní gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ pé nílé iṣẹ́ Àràbà Tẹlifíṣàn, gbogbo tó bá ń ṣẹlẹ̀ káàkiri àwọn ìlú wa ó là wá mú wá bí ìlérí táwa ṣe wípé a ní jẹ́ kí tí yín ó di bẹ́ẹ̀ la sì ní jẹ́ kójú yín ó fọ́ sí gbogbo àwọn nǹkan tó bá ń ṣẹlẹ̀ káàkiri àwọn ìlú wa. Báwọn nǹkan míì bá tún ṣe tẹ̀ wá lọ́wọ́, a kúkú tún gbìyànjú láti mọ́ mú wá fẹ́yìn èèyàn wa gẹ́gẹ́ bí ìlérí táwa ṣe ń tiwa. Ẹ ṣe ẹ pín ẹ lógún lọ́gbọ̀n kó kan gbogbo àwọn èèyàn wa, kó kàn wọ́n lára.
No be so, come make I yarn you tori for G-Sport Global Enterprises. We dey always dey available. We sit down gidigba for number 1B Gospel Faith Mission Street, Ajara Iluda, Badagry, Lagos State. E dey be like say bank too far for your face to go. You wan deposit abi you wan withdraw? In fact, we get am for POS. NEPA cut your light or you get issue with your generator, we dey charge here all kinds of phone and battery. My sabi people, where una dey? Too Sure, Three Direct and permutation dey for our Baba Jebu outlet. You wan celebrate your birthday or you wan do naming ceremony wey Yoruba people bin call Ikomo, or you wan do housewarming, whether na Christmas you wan do or Ileya, which kind of chair you want or canopy, even drum to ice your chilled minerals sef dey. Our motor stand gidigba to carry am come wherever you want and whenever you want am. You just dey come from work, school, anywhere wey you dey come from. We dey sell cold soft drink and juice. Ọ̀rẹ́ sori púpọ̀ létí má gbowó lé lọ síta o. I go dey wait for you, no say I no tell you. For more information, please call 080 259 2132.